Ó mà ṣe o, olùdíje fúnpọ̀ ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin kú lójijì. Inú ìbànújẹ́ ńlá ni àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party nípínlẹ̀ Ọ̀sùn wà báyìí pẹ̀lú bí ikú òjijì ṣe mú ọ̀kan nínú wọn, Ọ̀nàrẹ́bù Ṣọlá Arábàmbí, tó jẹ́ olùdíje fúnpọ̀ ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin láti ẹkùn Ìrèwọlé Ìṣọ̀kan Ayédáadé lọ lójijì. Arábàmbí, ẹni tó jẹ́ ọmọ bíbí ìlú Àpòmù, la gbọ́ pé ó jáde láyé lẹ́yìn àìsàn ráńpẹ́ tí wọ́n sì ti gbé òkú rẹ̀ sílé ìgbókùú-sí kan tó wà nílùú Òṣogbo. Ọkùnrin olóṣèlú yìí ní ẹgbẹ́ òṣèlú PDP dìbò yàn lásìkò ìdìbò abẹ́lé wọn láti kojú Ọ̀nàrẹ́bù Taiwo Olùgà ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) tó ti wà nílé ìgbìmọ̀ ọ̀hún látọdún 2019. Kò sẹ́ni tó tí ì lè sọ pàtó àìsàn tó ṣe é tọ́lọ́jọ́ fi dé. Ọ̀pọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti ń sọ̀rọ̀ nípa ikú ọkùnrin náà, tí wọ́n sì ń bá àwọn mọ̀lẹ́bí olóògbé dárò ikú òjijì tó mú ọkùnrin yìí lọ lásìkò tó ń gbìyànjú láti ran àwọn èèyàn agbègbè rẹ̀ lọ́wọ́, ìyẹn tó bá jẹ́ pé ikú kò pa ojú rẹ̀ dé, tí wọ́n sì fi ìbò gbé e wọlé. Lára àwọn tó ti sọ̀rọ̀ ìbánikẹ́dùn nípa ikú Arábàmbí, Ọmọọba Dọ̀tun Babayẹmi lẹ́gbẹ́ òṣèlú PDP, ó ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún jẹ́ nǹkan ìbànújẹ́, ó sì kó ẹ̀dùn ọkàn gidi bá òun. Bákan náà ni adarí ètò ìròyìn fẹ́gbẹ́ òṣèlú PDP lọ́sùn, Ọ̀gbẹ́ni Olúwabámijí Ọládélé, fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, ó sì sọ pé àgbọ́sọgbànú nikú ọkùnrin náà jẹ́. Nígbà tó ń bá akọ̀ròyìn wa sọ̀rọ̀ lọ́jọ́ Sátidé lórí aago, ó ní kò tí ì sẹ́ni tó lè sọ pàtó ohun tó ṣokùnfà ikú òjijì ọkùnrin yìí, torí ọkùnrin náà sì kópa nínú ìgbòkègbodò òṣèlú àti ètò ìpolongo ìbò rẹ̀ lọ́jọ́ 2 sẹ́yìn, kò sì sí àmì àárẹ̀ tàbí òjòjò kan yàtọ̀ sí bí ikú rẹ̀ ṣe ṣẹlẹ̀ lójijì yìí. Ó wáá ṣàdúrà pé Ọlọ́run yóò tu àwọn mọ̀lẹ́bí rẹ̀ nínú, yóò sì wo ọgbẹ́ ọkàn wọn sàn. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.